Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Movie Pinnacle Channel, ẹ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní báwo bá kì fún ni àkìfáwo. Ọpẹ́ wa la mú wá o fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa wo àwọn eré tó ń jáde ní ìkànnì Movie Pinnacle lórí YouTube. Ẹ ṣeun o, iná ò ní tánwó yín. Ẹ wá gbọ́, bẹ́ẹ̀ ṣe ń bá wa wo àwọn eré wa, ẹ máa subscribe sí Movie Pinnacle Channel, torí wípé béèyàn bá rán ni sọ́jà, ọjà kì í rán ní lé. Kẹ́ ẹ lè máa gbádùn wa dáadáa, ẹ subscribe, kẹ́ ẹ tẹ notification bell, gbogbo ẹ̀ ó wàá kú mú bí ìdodo ẹ̀fọn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ torí pẹ̀ ń bá wa lọ.
Igi bàrẹ́lùgì o, sókè lákọ̀gbé o, ìtúlá sí bàdí méjì ọ̀kan là ń fọ́ mú o. Èyí tó yàrá iwájú, èrò ẹ̀yìn yàrá fi sílẹ̀. Yeah. A ò rírú èyí rí, ẹ̀rù là ń dábò lọ́rùn. Ohun tó jọ owó la fi ń wéhùn èpo ẹ̀pá jọpọ̀ sí ẹ̀ lérí.
Ọjọ́ orí
Ọjọ́ orí mi.
Gbogbo ìgbà tí wọ́n lò
Gbogbo ìgbà Gbogbo ìgbà tí wọ́n lò láyé, kojú mi má rí
Ojú mi má kí má ṣe ròfo,
kí n má ṣe ròfo.
Kí má pòfo, kọ́nà mi kò sàn.
Àmín, àmín àṣẹ. Ẹni ìjà ọba mọ̀ ní pera ẹ̀ lọ́kùnrin. Orí má jẹ́ nrógùn àdánìkan gbélé o lọ́jọ́ alẹ́. Ilé tó ti ń dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kó má padà dahoro. Ojú ni màálù ń rán, ọbẹ̀ ò dá lọ́rùn o. Ẹni tó kàn nìkan ló lè wí. Jẹ́ kí tèmi sàn, jẹ́ kí tèmi dùn. Èdùmàrè mo bẹ̀bẹ̀ o. Ọjọ́ alẹ́ mi ò kó sùn o. Kàlẹ́ sàn mi òjò òwúrọ̀ lọ o. Ìgbà tí mo bá fẹ́ jó o, kò nílùú má gbé lù lọ. Ìgbà ń bá jó kò nílùú má gbé lù lọ.
Ah, olóyè, ẹ ṣé àdúpẹ́ ìyá wa. Ah, àlejò làwọn gbà lẹ́nu o.
Ẹ wò mọ́ mi.
Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi.
Àti dúpẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ti mọ̀ pé ó ti parí OND ẹ̀. A wá wò pé obìnrin ni, obìnrin náà gbọ́dọ̀ tún useless tó bá délé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ayé òde ta wà yìí, àwọn ọkùnrin ò like obìnrin tí ò lè ṣiṣẹ́ àbí tó máa depend lọ́kọ kó tó jẹ kó tó mú obìnrin. Àwa obìnrin náà gbọ́dọ̀ dángájíá ká dá pé tán lọ́wọ́ ara títí wa. Torí ẹ̀ la ṣe wò pé kó further education ẹ̀, kó ṣe HND ẹ̀. Ọlọ́run dẹ̀ ti fún wa lórí ọ̀fẹ́ àti rí school tó ti lè ṣe. Ó tiẹ̀ ti gba admission letter already. Ó máa resume next week Monday. Bọ́ a kàn ní kó wá fún appearance, kó wá sọ́dọ̀ yín. Torí kò ní dáa ká máa ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ máa mú. Ó ṣe kò ṣe ẹ̀yin lẹ bí nǹkan yín. Alágbàtọ́ là wà. La ṣe ní ká mú wa pé kó wá faramọ́ yín. Bí ó kú bí ọjọ́ bíi mẹ́ta mẹ́rin tó máa fi resume next week Monday ló máa resume. So kó bá yín ṣe weekend yìí. So tó bá di Sunday kó padà wá sílé kí ó lè padà lọ sí
Olóyè, ẹ ṣé àdúpẹ́. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìyàwó, ẹ ṣé o. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ tí yín náà yà rè o. Wọ́n á ṣoríire pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣeun, ẹ ṣé àdúpẹ́ mà.
Ẹ wò ó, ẹ nígbà tí dúpẹ́ ju bó ṣe yẹ lọ. Ṣe rí ìpinnu àwa méjèèjì nídìílé wa ni pé ẹnì yìí ọmọ dáadáa ni, pé ibi tó bá wù tó fẹ́ kàwé dé nígbèsí ayé ẹ̀ pé a máa sìn débẹ̀. Òun náà jáfáfá iṣẹ́ tí a lè wà disappointed in later, ṣe get? So a ti wò pé ibikíbi tó bá wù tó fẹ́ kàwé dé, a pinnu ni pé a láti ṣe A dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run á dẹ̀ gbà fún wa.
Ṣé ṣe àdúpẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ilé àtọ̀nà yín ò ní dàrú. Ẹ jèrè àwọn ọmọ yín. Gbogbo ibi táwọn ọmọ yín bá kọjú sí, ilẹ̀kùn àánú á máa ṣí fún wọn. Ẹ ní wá kankan tì nínú wọn o. Ẹ ṣé àdúpẹ́ sà. Ẹ ṣeun mà.
Ẹ wò, bó tilẹ̀ òun kó kéré mọ́ tó, ìwọ̀nba nǹkan tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́ láti ṣe, anything tẹ́ bá need, ẹ fi tó wa létí. Bí ọwọ́ ikú ṣe mọ náà ló ṣe fi hàn rí, ìwọ̀nba táwa náà bá ní, àfihàn yín lọ́wọ́.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ojú òní tì yín láyé, ojú òní tì yín, ẹ̀ ní tẹ́ni yín tì kà. Àwọn ọmọ yín á ṣe rere o. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ṣeun sà. How are you, my baby?
Fine.
God bless you.
Amen.
Amen.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ra sà. Ẹ ṣé mà. Ẹ káàbọ̀. Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ̀yin ẹ padà mẹ́rin tí mú.
Ẹ ṣé mà. Ẹ ṣé àdúpẹ́ o. Mo fọlọ́ ṣọ́ yín o. Ọkọ̀ ará Èkó o.
Ní pera ẹ̀ lọ́kùnrin. Orí má jẹ́ nrógùn àdánìkan gbélé o lọ́jọ́ alẹ́.
Màmí, fún yín ní mẹ́nu wa.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, a rí nọ́mbà yìí lórí fóònù èèyàn kan ni o. Ó dà pé chief àbí nǹkan kan, àwọn ìyàwó wọn àtọmọ wọn lásídẹ́ǹtì ni. Àfi pé torí ẹ̀ ní last call tá a rí lórí fóònù wọn.
Níbo? Yé, ẹ gbà mí. Hey, Ọlọ́run ò mo. Ọlọ́run èmi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣífù àti ìyàwó ẹ̀.
Kí ló ṣe wọ́n?
Wọ́n náà lásídẹ́ǹtì. Ah, orí mi ò.
Kí la fẹ́ ṣe báyìí?
Ah, Ọlọ́run o.
Kí la fẹ́ ṣe báyìí? Ẹ pẹ́ ní yẹn padà.
Yá pẹ́ ní yẹn padà.
Ẹ pè padà.
Olóyè, mi ì fẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Ọlọ́run ọba ń ṣe nǹkan tiẹ̀ kó má fààyè ọpẹ́ ẹ̀ lẹ̀. Tá a bá gbọ́n bí Ọlọ́run ni, à á rí nǹkan ṣe sí i. Tó bá yẹ pé bọ́n ṣe ní ásídẹ́ǹtì yìí, a sì ń gbé wọn káàkiri, tá a ti náwó, tá a ti nára, tá a talé talẹ̀, tó padà wá já sí bó ṣe já sí i. Kò sí kóòtù tá a gbọ́ Ọlọ́run ọba lọ. Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Lóyè, mo bẹ̀ yín torí Ọlọ́run.
Mọ́mí.
Tinúkẹ́, Tinúkẹ́, ṣé ìwọ lè kó tó máa ṣe léyìí náà? Ẹ́ gbogbo àlọ́rọ̀ yìí dùn. Ẹ́ ìwọ tó kó máa pẹ̀tù sí ṣìfù nínú ló tún wá ń ṣe báyìí.
Ẹ pẹ̀lẹ́ olóyè, ẹ sì kú àtẹ̀mọ́ra. Ọlọ́run ò ní já rírú ẹ̀ mọ́.
Mọ́mí, tó pẹ́. Èmi nìkan ló yé o. Kò lè yé yín rárá.
Ní pera ẹ̀ lọ́kùnrin. Orí má jẹ́ nrógùn àdánìkan gbélé o lọ́jọ́ alẹ́. Ilé tó ti ń dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ má padà dahoro.
Tinúkẹ́! Tinúkẹ́! Ọkọ mi, kí ló dé? Olóyè òjò jẹun ni.
Màmí, bá ṣe gbóúnjẹ yẹn síbẹ̀ láti gbà tá a ti sè, bó ṣe wà náà ló ṣìṣe wà. Chief ò bá anybody sọ̀rọ̀. Ṣe lọ́kàn tilẹ̀kùn mọ́rí inú ilé.
Wọ́n tilẹ̀kùn mọ́rí sínú ilé.
But màmí, ṣé béèyàn ṣe máa ń kú nìyẹn?
Ah, ọkọ mi, bó ṣe máa ń rí nìyẹn. Àdìtú lọ̀rọ̀ Ọlọ́run. Kò sẹ́ni tó lè túṣe Ọlọ́run wò. Bóńkálukú bá ti dé bus stop ẹ̀, dandan ni kó bọ́ọ̀lẹ̀. Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Kò dẹ̀ síbi tá a mọ̀ Ọlọ́run lọ. Kọ́lọ́run má fi kú tó yá pa wá ni. Mò ń bọ̀.
Ojú ni màálù ń rán, ọbẹ̀ ò dá lọ́rùn o.
Kí tèmi sàn, jẹ́ kí tèmi dùn. Èdùmàrè mo bẹ̀bẹ̀ o. Ọjọ́ alẹ́ mi ò kó sùn o. Kàlẹ́ sàn mi òjò òwúrọ̀ lọ o. Ìgbà tí mo bá fẹ́ jọ.
Olóyè, ìyá Tinúkẹ́ ni o.
Ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kò léwu?
A kò lè sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Yes.
Ẹ lọ sà.
Hey.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Báwo wà lára báyìí?
Mo dúpẹ́.
Ọlọ́run ṣeun. Olóyè, àmọ́ ohun tí mo torí ẹ̀ wá, oúnjẹ tá a gbé fún yín láàárọ̀, olóyè, ẹ jẹ ẹ̀. Tọ̀sán náà bákan náà, wọ́n lẹ pé kò tí ì sókun nù yín. A tún ti gbé talẹ́ síbẹ̀. Mo dé dining sí oúnjẹ yẹn ṣì wà ń bẹ̀. Olóyè, mo bẹ̀ yín torí Ọlọ́run ọba. Ìrònú ò da nǹkan kan. Àìsàn ló tún ń kó bára. Ẹ jẹun. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àárín nǹkan kan ṣe sí i. Olóyè, lóòótọ́ lọ̀rọ̀ yìí dùn wá, àmọ́ kò sẹ́ni tó lè pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Wọ́n dẹ̀ tún máa ń sọ pé alápàdúpẹ́ lọ́lọ́run ọba. A mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà gbogbo ohun tó bá ṣe fún wa ni. Ìrònú yìí ò dẹ̀ da nǹkan kan o. Mo fọlọ́run ọba bẹ̀ yín. Okùnú la fi ń gbé tìta. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ ká lọ dining kẹ́ wá lọ jẹ oúnjẹ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ wá lọ jẹun.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ dìde, ẹ jẹ́ á lọ dining kẹ́ lọ jẹun.
Ẹ wò, máa jẹ́ later. Gbọ́n lọ́wọ́ báyìí.
Ẹ má jò jẹ́ later, ẹ wá lọ jẹ ńsìn yìí. Tó bá ti tutù, ó lè má ṣe wù yín jẹ mọ́. Olóyè, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Olóyè, a mọ̀ pé ó dùn yín, àmọ́ kò sí ní tá a máa ṣe sí ẹ jẹ́ á lọ dining. Ẹ wá lọ jẹun. Tẹ́ bá jẹun tán, ẹ lè lo oògùn. Ẹ lè bọ́ sórí ibùsùn yín, ẹ lè sùn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ wá lọ jẹun. Ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́. Máa jẹ́ later.
Ẹ má jẹ́ ó jẹ́ later. Ẹ jẹ́ á lọ báyìí kẹ́ ẹ lè jẹ. Tẹ́ bá jẹ tán, ẹ lè lo oògùn. Ẹ lè fara lélẹ̀, ẹ fara sinmi.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́ sà. Pẹ̀lẹ́. Torí gbogbo ọ̀rọ̀ tí mò ń bẹ̀ sọ, kó o máa ṣe wọ́n, kó o mú wọn jẹ dáadáa. Torí o gbọ́dọ̀ rí i pé olóyè ń jẹ oúnjẹ lásìkò. Gbogbo nǹkan bá ní kó ṣe, kò ní kó ṣe. Mo fọlọ́run bẹ̀ ẹ́, ìtọ́jú olóyè ò dọ́wọ́ ẹ báyìí. Ṣé o mọ̀ pé wà tí wọn nìkan ló kù? Ọlọ́run á dẹ̀ bẹ̀ ẹ́ ṣe o, á ràn ẹ́ lọ́wọ́.
Màámi, mo wá ń fi àsìkò yìí ṣèlérí fún yín pé gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ pátápátá, gbogbo ẹ̀ ni màá ṣe.
Gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ, kó o máa mú wọn lò. Rántí ọmọ ẹni tó ń ṣe o. Rántí ọmọ ẹni tó ń ṣe o.
Màámi, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé èmi náà kúkú lápọ̀n.
Ṣe ọkọ mi, ṣe.
Ẹ jẹ́ ń sìn.
A kò ní ìdí, wọ́n ń síyàn. Wọ́n ń síyàn. Padà wọlé lọ, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Mo fọlọ́run sìn yín, màámi.
Ẹ̀rù ló ń dábọ̀ lọ́rọ̀. Ohun tó jọ owó la fi ń wéhun èpo ẹ̀pá jọpọ̀ sí ẹ̀ lérí.
Ọjọ́ orí mi.
Ọjọ́ orí mi.
Gbogbo ìgbà.
Gbogbo ìgbà.
Tí wọ́n lò
Gbogbo ìgbà tí wọ́n lò láyé. Kojú mi má
rí. Kí má ṣe ròfo.
Kí n má ṣe ròfo.
Kí má pòfo. Kọ́nà mi kan
Àmín, àmín àṣẹ. Ẹni ìjà ọba ò ní pera ẹ̀ lọ́kùnrin. Orí má jẹ́ n rógun àdánìkan gbélé o lọ́jọ́ alẹ́. Ilé tó ti ń dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kó má padà dahoro. Ojú ni màálù ń rán, ọbẹ̀ ò dá lọ́rùn o. Ẹni tó kàn nìkan ló lè wí.
Jẹ́ kí tèmi sàn, jẹ́ kí tèmi dùn. Èdùmàrè mo bẹ̀bẹ̀ o, ọjọ́ alẹ́ mi ò kó sùn wọ́n. Kàlẹ́ sàn mi òjò òwúrọ̀ lọ o. Ìgbà tí mo bá fẹ́ jó o, kò nílùú má gbé lù lọ. Ìgbà ń bá jó kò nílùú má gbé lù lọ.
Ọjọ́ orí mi.
Ọjọ́ orí mi.
Gbogbo ìgbà tí wọ́n lò
Daddy, Mommy no allow me to play on my phone.
Ah, why now? Why? Why? What did you do?
I don't do anything.
Oh, ló tí ìyá máa ń ṣe báyìí. Oya, come and sit down, come and sit down. Yeah, take my phone. Play with it.
Ó ti dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀ mo ṣe ká ní òkè ẹ̀. Ó ti dà o. Ó dà bí mo ká ó ti mọ̀ kó máa gbé fóònù yẹn lọ́wọ́. Ìfẹ́, kí ló dé tó ń ṣe báyìí náà?
Kí ló dé?
Mi like nǹkan tó ń ṣe yìí náà. Nígbà tó ọmọ wa bẹ́ẹ̀ pé mo seize phone lọ́wọ́ òun, kí ló dé tó béèrè pé kí ló ṣe?
Kí ló fẹ́ ṣe náà?
Kí ló fẹ́ ṣe? Ọmọdé láti school látọ̀sán, kò ṣe assignment ẹ̀. Ó wà lórí YouTube látàárọ̀. Kò ṣiṣẹ́. Assignment tó ń gbé fún school kò ṣe, òwò wá gbé fóònù lé lọ́wọ́. Ṣé kò ṣe assignment kó dára la kí teacher pè mí láti school? Àwọn ṣíwèé ẹ̀, àwọn rí pé kò ṣe assignment ẹ̀. Irú parent wo la máa jọ lójú àwọn teachers ẹ̀?
Kò ní dá lóòótọ́. Why did you do your assignment?
Oya, put that phone down.
Ní sùúrù, ní sùúrù.
Now.
Má wojú wọn. Má wojú wọn mọ̀ mi mi like ìlú ilé ìjàre. You know what? You know what? You will do your assignment first before you play with the phone.
Okay.
So go upstairs. Go and bring your assignment. We'll do it together.
Okay.
Give me. Correct. Yeah. That's fine. That's fine. Tún sọ náà, tún sọ lẹ́ẹ̀ sọ ẹ̀ orí kí ni? Àti dẹkudẹku ẹ̀mí pé kí wọ́n tóbi báyìí, wọ́n á ní gbígbé bàbá ẹ̀.
Ẹ ṣé mo sanra ni?
Mi sọ bẹ́ẹ̀, but ẹ jọra, ìwọ ló fi títóbi ẹjọ́ ẹ̀yẹ, but mo like ẹ báyìí sí wàhálà.
Wọ́n ló mọ̀.
Máa gbé tí ẹ ní gbogbo mi lọ.
O ìmú tó látẹ̀kọ́ náà.
Ó gbóná.
Ṣé kí n serve dinner?
Ṣèbí sùúrù ẹ parí àṣà ní ìbàjẹ́ ṣe.
Yes, sir.
Igi bá rẹ̀ lugi o, sókè ẹ̀ lákọ̀ọ́gbé o. Bí ìtura sí bàdí méjì, ọ̀kan là ń fọ́ mú o. Èyí tó yára iwájú, èrò ẹ̀yìn yára fi sílẹ̀. Yeah. A ò rírú èyí rí, ẹ̀rù là ń dábọ̀ lọ́rọ̀. Ohun tó jọ owó la fi ń wéhùn epo ẹ̀pá jọpọ̀ sí ẹ̀ lérí.
Ọjọ́ orí mi.
Ọjọ́ orí mi.
Gbogbo ìgbà.
Gbogbo ìgbà.
Tí wọ́n lò
Gbogbo ìgbà tí wọ́n lò láyé, kojú mi má
Kí má ṣe ròfo.
Kí n má ṣe ròfo.
Kí má pòfo. Kọ́nà mi kò
Àmín, àmín àṣẹ. Ẹni ìjà ọba ò ní pera ẹ̀ lọ́kùnrin. Orí má jẹ́ ń rógun àdánìkan gbélé o lọ́jọ́ alẹ́.
Sir, sir, sir.
Ah. Ó ti yá nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir, mo ti fẹ́ máa lọ sí school.
But owó ní ẹrù tó wá kó yìí, àbí?
Wọ́n sọ pé àwa HND 1 pé hostel ni a máa wà. So torí ẹ̀ ni mo ṣe pack gbogbo àwọn nǹkan tí mo need.
But wọn lè make it compulsory. Wọ́n á fún yín ní opportunity ní pé ẹ̀yin tẹ́ bá wà ní HND 1, torí HND 1 ẹ ní chance àti ní yàrá.
Mọ́ kò compulsory. Tó bá dẹ̀ kí bẹ́ẹ̀ náà ló ṣe rí, máa pe rector, ó ní láti máa gbé school. Ẹ wàá máa gbé lẹ́ńbí, wàá máa lọ sí school, wàá dẹ̀ máa padà. Kò sí bẹ́ẹ̀ jìnnà tó yẹn, àti pé mọ́tò wa tó máa gbé ẹ lọ. Àbí?
Okay, sir.
So o need yẹn. So gbẹ́rù ẹ padà ní láti.
Okay, sir.
Àbí?
Okay, sir.
Tètè ṣe gbẹ́rù ẹ lẹ́kọ̀ọ́ àwọn.
Orí má jẹ́ n rógun àdánìkan gbélé o lọ́jọ́ alẹ́. Ilé tó ti ń dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Ṣé kò wá stressful? Wọ́n máa gba ilé wá sí school every day. Wàhálà yẹn pọ̀.
Nǹkan tí guardian mi fẹ́ nìyẹn. Nǹkan tó bá dẹ̀ fẹ́ ni màá bá wọn fẹ́. Besides, driver ló máa máa gbé mi wá láti ilé. Òun náà dẹ̀ ló tún máa máa dá mi padà. So kò sí wàhálà nípa ẹ̀.
Tó bá sọ pé wàhálà yẹn ọ̀pọ̀. No problem. Ṣo ti ṣe assignment Professor Akin?
Yí wúbọ̀ mi tipẹ́tipẹ́.
Class ńlá ni. We need to go now.
Jẹ́ àtètè máa lọ.
Ojú ni màálù rán, ọbẹ̀ ò dá lọ́rùn o.
Ọgbọ́n.
Olóyè, mo ń gbọ́ yín.
Ẹ ṣe rí, mo kàn ń rò náà ni pé ọjọ́ orí mi báyìí, mi ì gbọ́dọ̀ máa dágbé, torí ó tún máa ń tẹ̀ lórí age yàn tí wọ́n bá dé level yìí. Máa nídìí ẹnìkan tó máa wà pẹ̀lú mi bí ìyàwó. Ṣé ọmọ kékeré kan tí ò mọ kankan, tí ò mọ̀ mí ni máa lọ gbé sílé ni, àbí àgbàlagbà tó ti bímọ rí náà ni màá wá káàkiri? Àwọn òkúta ló lè mọ ọwọ́ mi tó jẹ́ pé ìbágbépọ̀ wa á lè dán mọ́rán tí ò ní sí wàhálà, tó níwà tí ó tẹ́ mi lọ́rùn, tó máa lè jẹ́ kí inú mi dùn. Mo rò sọ́tùn, mo rò sósì, níbi tí gbogbo ọkàn mi wà pé ẹni tí mo lè fẹ́ lélẹ́yìí tó máa jẹ́ kí inú mi dùn, ọ̀dọ̀ ọmọ yín ni.
Àtinúkẹ́, ọmọ yín?
Bẹ́ẹ̀ni, ọmọ yín.
You make use what you can find in your hands. Kárí kápọ̀ iyẹni yẹni. Kì máa ń ṣe bí tọlọ́run.
Màámi, lóòótọ́ lòwe àwọn àgbà tó sọ wípé tí òkété bá dàgbà tán, ọmọ ọmọ ẹ̀ ló máa ń mú. Ṣé bíi tèmi wá ni? Kí ni chief fẹ́ fẹ́ lára mi? Èmi mà ní màámi Àtinúkẹ́ ọmọ chief.
Òyìnbó chief. Èmi mo bí ẹ. Torí pé chief gbà ẹ́ sọ́dọ̀ láti kékeré, ó tọ́ ẹ, ó ṣèkẹ́ ẹ bí ọmọ. Ló fi rò pé o ò ní lè fẹ́ ọkọ mi torí Ọlọ́run. Chief nífẹ̀ẹ́ ni. Tí ò bá nífẹ̀ẹ́, kò ní sọ jáde torí pé ó nífẹ̀ẹ́ ni. Ọkọ mi, torí Ọlọ́run mo bẹ̀ ẹ́. Torí bó o bá lè sọ pé ò fẹ́ chief, àti dábàrà amóore jẹ. Chief tó ti ń ṣètọ́jú ẹ láti kékeré wá títí tó fi dàgbà tó fi tó yìí. Wá wo bóyá ń ṣètọ́jú èmi náà. Ṣé o mọ̀ pé ayọ̀ iléèwé pé o fẹ́ tẹ̀síwájú? Òun náà wá yọ̀ fún mi níjọ́ tí ìṣẹ̀lẹ̀ aburú yìí ṣẹlẹ̀, tíyàwó chief àtọmọ fi kú. Kì í ṣe pé ó dùn mọ́ mi nú o, ṣùgbọ́n gbogbo ohun tọ́lọ́run bá ṣe, a gbọ́dọ̀ sọ pé ó bí wa nú. Àmọ́ chief nífẹ̀ẹ́ ọkọ mi, òun ló ṣe sọ síta. Dákun ọkọ mi, torí Ọlọ́run.
Ọmọ kékeré ara mi ni mí o.
Ọmọ kékeré ara ẹ ní ẹ. Ẹ ṣó fẹ́ darúgbó tó rí ilé ọkọ náà tẹ́lẹ̀ ni? O ò lè darúgbó, ọmọ kékeré lèèyàn fi ń rebẹ̀ náà. Mo fọlọ́run bẹ̀, ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Ọmọ ọlátàlẹ̀ àtàrìkìlà, ọmọ òyọsẹ fọṣọkọ, ọmọ olòmíràn fẹ́rù fọ, ọmọ ajílàlà ọ̀ṣọ́, ọkọ mi ò máa fọjọ́ gbogbo dá bí egbin. Dákun ṣe fẹ́ ọkọ mi torí Ọlọ́run, fẹ́ ṣìfò.
A lè sórí epo jẹ́ṣu, ẹbí tí ìfẹ́ kọ́. Aṣọ rẹ̀ ló ṣòtì bí ẹni òṣèré.
Ẹ ṣeun olóyè, ẹ ṣé adúpẹ́, ẹ kú ìtọ́jú mi, Ọlọ́run á bá mi tọ́jú yín.
Ọ̀rọ̀ ìfẹ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Àgbẹ̀ pé kẹ́ má lọ ọmọ.
Àbí o, àbí ẹ ṣeun bàbá mi, ẹ ṣé.
Ẹ ti rí alátẹ.
Ah, Mo ti rí, mo ti rí. Ẹ wá wò gbogbo ọ̀rọ̀ tá a sọ yẹn, ìyẹn ṣàfọkàn yín balẹ̀ báyìí, kò sí wàhálà o, tí yín ló máa ṣe.
Ẹ kò sí wàhálà.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ bá drop yín, má gbé yín délé, kò sí wàhálà.
Ẹ wo, ẹ má ṣe ìyọnu, ẹ jẹ́ kó ń sìn mí síta díẹ̀.
Ok.
Má ṣe ìyọnu.
Ok, ṣé taxi ẹ̀ tó wà ta?
Bẹ́ẹ̀ni.
Ok.
Ẹ ṣé, àdúpẹ́.
All right.
Ẹ ṣé o, ó dàbọ̀ sá o.
O check number Uber yẹn torí mi ò sábà trust.
Ok sir, ẹ ṣeun sá.
Tètè o, má pẹ́ o, má máa dúró dè ẹ́ o.
Ọ̀rọ̀ ìfẹ́,
Bí òró ọ̀fà lórí o.
Kò gbagidi.
Kò gbagidi.
It is a matter of the heart.
Àtinúkẹ́.
Chief. Ẹ sùn ní.
Mi ò lè sùn ní, mi ò rọrùn sùn. Ó mọ̀ pé níbi tí ọ̀rọ̀ àméjì dé yìí, ibi tá a ti ṣe dé yìí, kò yẹ ká jọ máa sùn sọ́tọ̀ọ̀tọ̀. Ó yẹ ká máa sùn papọ̀ nínú yàrá kan náà ni. Kò yẹ. Ẹm kọ́, èwo ni ẹm tó tún sọ? Àtinúkẹ́, báwo ló ṣe ń ṣe báyìí? Gbogbo ètò láti tò. Gbogbo àwọn bàbá gbọ́, màmá gbọ́, ètò pátápátá gbogbo ẹ̀ la tò àti dáná. Wọ́n dẹ̀ ti gbà, ìwọ náà ti gbà. Ṣé wàá dáa kí ìwọ máa sùn sí yàrá tiẹ̀ kí n máa sùn sí yàrá tèmi? Ìyẹn ń ṣọkọ àtaya náà. Lọ́kọ láya gbọ́dọ̀ wà nù yàrá kan náà. A sùn sórí bẹ́ẹ̀dì kan náà. A wá ṣe nǹkan tó ọkọ àti ìyàwó máa ń ṣe déédéé. Kò yẹ. Ẹ so báyìí, a lọ sí yàrá mi, wàá lọ sùn síbẹ̀.
Yàrá yín?
Bẹ́ẹ̀ ni. Ó yá, ó yá. Máa bọ̀ ní yàrá mi. Máa bọ̀.
Ok, máa bá yín.
Àjọ máa lọ níbi máa dúró dé báyìí. Ìyá dìde. Pẹ̀lẹ́.
Ẹ máa lọ máa.
Ah, irọ́. Ọkùnrin wà lẹ́yìn tá a bá rìn lọ sí yàrá. Tá a bá dé yàrá tán, tá a bọ́ sórí bẹ́ẹ̀ pé màá wà lókè àbíwájú. Màá máa lọ ní ẹ̀lẹ́ ẹ̀mọ́ dáadáa àti lọ mi. Ṣé a lè bẹ́ẹ̀dì ní ẹ̀sùn sùn sùn sórí bẹ́ẹ̀dì? Mo rí pé lè yóò fit ni. Ó ṣe ìjọra wọn sí. Àṣọ ọ̀nà kò tẹ̀ fi róye rí. Ó ń lọ tó ń lọ. Ẹ̀ ẹ́ jẹ́rìí. Sùn ní ètò méjì. Wọ́n á fàṣọ bojú. Ní ìdá tí bojú. Tinúkẹ́, wọ́n yà mí lẹ́nu. Ó ṣe sọ fún mi tẹ́lẹ̀.
Ojú ń tì mí.
Pẹ̀lẹ́. Tó bá ní pé ó possible kó jẹ́ virgin, máa wò pé kò ṣeé ṣe o. Ṣé wàá rí eléyìí? Ó wá jẹ́ kí n fẹ́ràn ẹ̀ sí. Jẹ́ kí n fẹ́ràn ẹ̀ sí. Because mi rò pé ó ṣeé ṣe kí n rí irú obìnrin bíi tiẹ̀ báyìí tó tó yìí kó sì jẹ́ virgin. Wọ́n á tọ́jú ẹ dáadáa, wọ́n á gbádùn mi torí ọmọ dáadáa ni ẹ́. Ṣé yẹ? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ṣùgbọ́n ó dùn ẹ́ àbí? Pẹ̀lẹ́. Lẹ́yìn eléyìí tá a bá tún ṣe mi kò ní dùn ẹ́ mọ́. Pẹ̀lẹ́. Wàá lè gbádùn ẹ̀ dáadáa ńlá ẹ̀.
Ṣé lẹ́yìn ilé kò ní dùn mí mọ́?
Pẹ́rẹ́ kò lè dùn ọmọ láíláí láíláí. Àdùn ẹ̀ báwo? Instead kó máa dùn ẹ́, a máa dùn mọ́ ẹ ni. A máa dùn mọ́ ẹ. Bá a ṣe ń ṣe tó ń yẹra yẹn nítorí ó ń dùn ẹ́ ni. Ṣùgbọ́n tó bá ti ń dùn mọ́ ẹ, ò ní yẹra mọ́, wàá gbára dúró ni. Ìgbà ló máa tó mọ adùn ẹ̀.
Ṣé ìmí tàbá fẹ́ ṣe ń sìn ó máa dùn mọ́yàn?
Ẹ á dùn mọ́ ẹ, á dùn mọ́ ẹ ti sure, má worry. Mo bó ṣe máa rọra ṣe tí ò ní tó máa dùn dáadáa. Tó yẹ ẹ mọ dáadáa. Yìí. Ẹ kúlé o. Ah. Tinúkẹ́. Àtinúkẹ́. Báwo ni?
Báwo lẹ níbi tẹ́ lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́.
Ẹ jẹ́ kí sáré bá yín gẹ̀tò mi.
No, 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 no. Wàá tẹ̀ ṣe wo lẹ̀ wá wẹnu ọkọ náà. Kọ́ tó wà fẹ́ lé.
Tẹ́ ẹ wá fún mi. Wow.
Ṣé o like ẹ̀ ṣá?
Mo love ẹ.
Àwọn ọ̀tẹ̀ máa ń like àwọn tọ́lọ́tọ́lọ́.
These clothes are beautiful. Thank you, sir.
No, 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 no. O ní láti kúnlẹ̀ sórí ẹ dípò tí èmi àtẹ̀jọ́ wà ń ṣe ẹ̀tọ́ mi ni àti ṣe lè fún ẹ. Àǹfààní ni fún mi àti ṣe fún ẹ torí ipò tó wà pẹ̀lú mi náà sí. Ṣé ti yẹ? Tí o ṣe máa rí tó pọ̀ jù.
Thank you, sir. Ẹ jẹ́ kí n tiẹ̀ ṣe bá yín gẹ̀tò mi kí ẹ tiẹ̀ ṣe mú náà.
Gbogbo ìgbà tí wọ́n lò ó láyé, kojú mi má rí ṣe ròfo. Kí n má ṣe ròfo. Kí n má pòfo. Ọ̀nà mi kò àmì àmì àṣẹ.
Mo rí now, ó make sense.
Ní kíni?
Mo ti gbàgbé pé wà ní. But ọ̀rẹ́ mi, mo mọ̀ pé òun fashion. Tèmi ò pé bá ti jáde, tí bá ti rí anything tí mo like, wàá máa ginger mi. Mo ṣe pé wàá máa sọ pé oh, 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 every time.
Ṣé mi máa ń bá yín wọ gbogbo jágbajàgba ṣé kí Ebi ń pa mí o.
Kò ní meaning, kò ní meaning. Jẹ́ tẹ̀sítẹ̀ lórí ẹ gbórí ẹ wá.
Wíwíwíwí, ṣé mi wá ń bá yín má gbé kíní sí mi lórí mi láìkí.
Ó wà lára ẹ̀.
Ó tún máa ń ní gram.
So mọ̀ pé wọ́n máa ní gram. Ga ò lákọ̀tún tó ti bá mi rẹ̀, gbogbo àwọn tó fi yẹ kó kọ́kọ́ lọ́wọ́ mi nìyẹn. Ó refuse to learn. Tinúkẹ́, ó dà yá mi lówó. Mo mọ̀ pé mi ò lè ka. Yá mi náà.
Èmi lówó tí mo lè yẹ ẹni. Mo dáhùn, ebi ń pa mí o.
Sórí èyí tó wọ red, àdúgbò mi ló ń gbé. Nǹkan tó wá fún ní nípa ìkejì àjọ tí mo ti mọ̀, kò kí ń lo makeup, kò kí ń wọ wig. Everything about her, her beauty is so natural.
Nǹkan tí mo like nípa ẹ̀ gangan gangan nìyẹn. Sórí bí mo ṣe ń wo yẹn, ó kàn ń dá mi lọ́rùn ni. Bó ṣe wà in her natural state yẹn, ìyẹn gangan ló ń dá mi lórí irú bí mo ṣe wà yìí.
Tí àwọn ọmọ yẹn ṣe jáde síta, ni mo ti mọ̀ pé ah, irú nǹkan tó rẹ̀ máa ń jẹ nìyí. You know what?
Irú àwọn ọmọ báyìí, àwọn ọmọ tó máa lè tún lé ṣe ni, tó máa tọ́jú ẹ dáadáa.
Excuse me. Hello. Excuse me. Sorry. Ha.
Èmi.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín fún ìṣẹ́jú kan? Ẹ má bínú o. Bí mo ṣe rí yín yẹn in your natural state, I mean, tẹ́ ẹ lo wig, ẹ lo makeup, and you're still beautiful like that. Ó dá mi lórí rú bákan bákan. I mean, I just love the way you are. So mi mọ̀ tẹ́ bá mind bóyá èmi àti yín lè jọ dọ̀rẹ́, kí n máa Pè yín, kẹ́yìn náà máa pè mí, ká jọ máa sọ̀rọ̀ from time to time. I don't know. Tẹ́ bá tẹ̀lé fún mi nọ́mbà yín gan, ká lè máa fi sọ̀rọ̀.
Nọ́mbà?
Yes. Thank you. Thank you so much. Ẹ ṣé gan ni. Tí n bá ti pè yín tí mo ní pé Adédèjì, I mean Dèjì, it's me.
Okay.
All right. So wéré ni.
Ẹ ò rọ́ọ̀dún ẹ̀fún bẹ̀ṣẹ̀ bọ̀. You make use what you can find in your hands. Kárìn kápọ̀ iyẹ̀ni yẹni. Kì máa í ṣe bí ìtọ̀nà ọ̀run. Bí a kò bá torí iṣu jẹ́pọ̀, a lè torí epo jẹ́ṣu. Ẹbí tí ìfẹ́ kọ́, aṣọre ló ṣòtì bí ẹni ò ṣe rà. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ooo.
Ọ̀rọ̀ ìfẹ́, Bí àdánwò ni.
Ẹbí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́
Bí ọ̀rọ̀ ọ̀fà lórí.
Bí ọ̀rọ̀ ọ̀fà lórí o.
Kò gbà gidi.
Kò gbà gidi.
It is a matter of the heart. Ẹgbẹ́ ẹyẹ ló yẹ kẹ́yẹ máa tẹ̀lé. Owó lè rà.
Ẹ káàbọ̀ sà.
Báwo?
A dúpẹ́ sà, ẹ káàbọ̀ sà, ẹ kú àtàárọ̀.
Iṣẹ́.
Yes sà. Báwo ni ibi tẹ́ lọ?
Ah, meeting yẹn ó gbomi, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run at last. Ah.
Ebi á ti máa pa yín o.
Orí mi fọ́ra kùn ni. Ebi ti ń pa ọkọ̀ tó ń pè ní màánú fágì lọ́wọ́lọ́wọ́ báyìí. So alpha.
Mo tiẹ̀ ti dáná tán, mo kàn ní kí n sáré tidy up bíbá yẹn. Tẹ́ bá máa fi shower tán, máa ti set dining.
Ok. Má pẹ́ o.
All right sir.
All right, tó ṣe.
Orí oko ikú nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó lọ gbìngbàdo sí. Whatever comes too cheaply is sure to work unsatisfactorily. Orí ìfẹ́ nílẹ̀ o, kó tó dára délé ọgbọ́n. Àbọ̀ bá máa jẹ́ ọ̀ṣàkà, ó wá jẹ́ ọ̀ṣàkà. Bó bá máa jọ òṣòkò, kí ni ṣe tó jẹ́ òṣòkò? Ọ̀ṣàkà ń ṣọkọ ọmọlúwàbí o. Ẹ o.
Ọ̀rọ̀ ìfẹ́,
ọ̀rọ̀ ìfẹ́ o. Àdán ẹ̀fún bẹ̀ṣẹ̀ bọ̀. You make use what you can find in your hands. Kárìn kápọ̀ iyẹ̀ni yẹni. Kì máa í ṣe bí ìtọ̀nà ọ̀run. Bí a kò bá torí iṣu jẹ́pọ̀, a lè torí epo jẹ́ṣu. Ẹbí tí ìfẹ́ kọ́, aṣọre ló ṣòtì bí ẹni ò ṣe rà. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ooo.
ọ̀rọ̀ ìfẹ́, Bí àdánwò ni.
Ẹbí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́
Bí ọ̀rọ̀ ọ̀fà lórí.
Bí ọ̀rọ̀ ọ̀fà lórí o.
Kò gbà gidi.
Kò gbà gidi.
It is a matter of the heart. Ẹgbẹ́ ẹyẹ ló yẹ kẹ́yẹ máa tẹ̀lé. Owó lè rà fẹ́ o rárá.
Àfọwọ́fà ló ń bí ìjàmbá.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ kan ní Movie Pinnacle Channel, ẹ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní báwo bá kì fún ni àkìfáwo, ọpẹ́ wa la mú wá o fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa wo àwọn eré tó ń jáde ní ìkànnì Movie Pinnacle lórí YouTube. Ẹ ṣeun o, iná ò ní tánwó yín. Ẹ wá gbọ́, bẹ́ẹ̀ ṣe ń bá wa wo àwọn eré wa, ẹ máa subscribe sí Movie Pinnacle Channel, torí wípé béèyàn bá rán ni sọ́jà, ọjà kì í rán ní ilé. Kẹ́ ẹ lè máa gbádùn wa dáadáa, ẹ subscribe, kẹ́ ẹ tẹ notification bell, gbogbo ẹ̀ ó wàá kú mú bí ìdodo ẹ̀fọn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ torí pẹ̀ ń bá wa lọ.
Ó yẹ ká máa ti ibi ìṣáná ká máa kíyèsí ògùn.
Ìyàwó yín ti lóyún.
Man, this is good news.
Ó jọ pé àbúrò mi òun ló fúyàwó mi lóyún.
Tí o bá ti bí oyún inú ẹ̀ tó ti bí fẹ́ gbọ́n tán, wáyé padà wá bí tèmi náà.
Olúbá mi pé tí olúbá mi kọ pé ọmọ ìyá méjì ẹ̀gbọ́n àtàbúrò.
Ọlọ́run kò kọ́ àmọ́ ṣe, ẹ má gbé sọ́kàn jù.
Mo rí ìwà tàbúrò nínú art yẹn, ó tún bẹ́ẹ̀ ni. Tó bá tẹ̀ fẹ́ ṣe rádaràdà ò lè ṣe lọ́ta, ó wá jẹ́ nílé tèmi.
Nígbà mi ṣé mi wàá dọ́kọ̀ délé dálé mọ́ báyìí? Nígbà mi máa kọ́ mi mọ̀ ọ́ ṣe.
Tí bá máa dé báyìí, òkú máa sùn. Ṣọ́gbọ́n mi, òkú máa sùn.
Bọ́ ọba ilé lé wọn kò dé ibi tó fi mọ́tò dé, tó gun mọ́tò dé, àfàìmọ̀ kó mọ́fẹ̀sẹ̀ débẹ̀.
Ọ̀rọ̀ rẹ o, aláburúkú gbà lálá tó láàyè o. Tó bá wá rí bẹ́ẹ̀, a ní láti tètè gbé ìgbésẹ̀ kí nǹkan tá a rò má bàa bà nǹkan tá a rò jẹ́ o. Tí mo ṣe pè é náà nìyẹn.
Ẹ dáràn. Imú mà níkà o, kò jẹ́ agbóòórùn àṣebí.
Ó ti máa ròyìn fún yín dáadáa. Ṣé rí òkìtì eléyìí kò kí ń ṣe àpáta ọgbọ́n mi. Mo ti ṣe so many deals tó dẹ̀ wá successful. So eléyìí náà kò lè bú mi lọ́wọ́, ẹ má worry. Meanwhile, àtijọ́ máa ṣe ni because at some point in time mo likely kí n need assistance ẹ̀yin méjèèjì. But ẹ̀yin náà mọ̀ pé ẹ gbéṣẹ́ fún mi kí n fuck up. This one too, ẹ má worry, máa ṣe máa clean. But mo ti rí alert.
But kí ló dé tó ń ṣòro bí èwe? Ṣé first time tí wọ́n gbéṣẹ́ fún ilé ni mo jẹ́ lówó kan ìdílé?
Ah, mommy.
Nítorí ọrọ̀ àti owó tí ẹni tí ẹ̀ ń pè ní bàbá àtùnú yìí ní lọ́wọ́ ló fi wá gbé oyún ìtùnú fún ẹni tẹ́ ń pè ní bàbá àtùnú yìí.
Ah!
Báwa ṣe fẹ́ because mo mọ̀ pé kò ní disappoint wa, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe gan, orí rẹ̀ pé dáadáa and he's a good guy.
All right, no problem. But Uncle Jide, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ yìí dáadáa, kẹ́dẹ̀ bá wa gba owó gidi jáde because ó wà lọ́wọ́ girl yìí, ẹ bá wa gba owó jáde, ẹ jọ̀ọ́.
Ṣẹ́rí, ẹ má wọ̀ ó máa deliver iṣẹ́ yìí. I'm sure pé before now.
Ọ̀gbẹ́ni tàmọ́lẹ́ sọ̀rọ̀ tó wà lẹ́kọ̀ọ́ jẹ́ ká mọ bó ṣe ń lọ.
Guys, ṣé wọn pé àṣẹ bá Jídé execute iṣẹ́ tó gbogbo this time around? Wọ́n fẹ́ ká share no traces and with no destination. Àwọn afáfẹ́ bàjẹ́ gan àti mọ́.
Máa bẹ̀ ẹ́ ni ipò kò jọ kò dúró lórí ìpinnu ẹ̀, and please do not break my heart.
Gbègídá o, ìyàwó tí a bá fi sípò ayé jíjẹ ẹ̀jẹ̀ ọjà ayé.
Ara ẹ̀ rèé o, ara ẹ̀ rèé. Tọ́ba yá wọn ní ìyàjẹ́ mẹ́ ń pariwo ọ̀rọ̀ má yàgbé ń sọ́lá ládùúgbò ẹ́ bọ́ọ̀ náà lè yóò ṣe ní ọkọ tí ò ní lè ṣe ìtọ́jú ọmọ kankan. Mélòó la tò kalẹ̀ tẹ́ran ń jẹ ọmọ ẹyọ kan nígbà tí àwa méjèèjì tá a wá tí wọ́n wà láàtọ̀ ọmọ ẹyọ kan tì nítorí Ọlọ́run.
Ara òní ni yín. Bí ọ̀rọ̀ ń ṣe lọ ni mo sọ fún yín.
Báwo ló ṣe lọ?
Ilé àfidébì ní ìsìnlá ní ká wá ṣàyé.
Wà á tán.
Ẹ bá máa.
Ẹ lè mi gbogbo fi bá máa lẹ̀. Nǹkan tá a wá ṣe bí ọ̀rọ̀ owó tá a wá yọjú ni kó jẹ́ àsọ̀rọ̀ ẹ̀. Kí ni rádaràdá tó ń ṣe? Gbogbo wa la mọ̀, o ti ìgbà tèmi gba ti tèmi, àmọ́ bá ṣe ń pín. Wípé ẹni tó bá múṣẹ́ wá 40% ní ti tiẹ̀.
Yàtọ̀ wọlé ẹkùn ọ̀fẹ́ jẹ̀wẹ̀ kí wọ́n pọ́n àrò débẹ̀. Kẹ́kọ̀ọ́ wọn sí.
Àbàmú òótọ́ lóró ló mú kí òótọ́ lóró tọ̀ múlẹ̀.
Gbogbo wa ṣe mọ̀ pé lẹ́yìn ojú àwọn ènìyàn.
Gbogbo èèyàn lọ́mọ mi, fìlà pastors ni mí.
Ara ó lù mí jìbìtì owó ojú, ó lù mí jìbìtì ara ní idiot burúkú yìí.
Ó yẹ tún lọ́rọ̀ ọ̀lẹ́ nígbà ẹranko lọ ròkì tí gbogbo ayé ọmọ wò ó pé ẹ̀rọ ọmọ gbajúmọ̀ kò lọ sùkúù, gbogbo àgbẹ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ wà sùkúù, ìrọ̀gì ká ìrọ̀lẹ̀ ká.
Ẹ dúró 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 dúró.
Níjọba ní bá gbèsè ayé mi. Tó bá sanwó sukú ọmọ rí san.
Bí bàbá yẹn sanwó skul ọmọ rí, ṣé ló fi yẹ kí wọ́n lé ọmọ kẹ mọ́ mọ̀ bí ẹ̀ ṣe lọ sanwó skul rẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ sanwó sukú ọmọ mi.
Yóò ṣe ọ bí fíìmù.
Àbórí ẹ̀ ti yí.
Yóò ṣe ọ bí fíìmù. Ṣé wọ́n bí ìyálà yẹ ẹ̀dá? Ṣé bí bàbá lákùn bàbá rẹ̀ dá? Tó o mọ̀ pé ìwọ ni mo bí Gbẹ̀mísọ́lá fún, má wọ́nà tó fi lọ sanwó.
Kábíyèsí ọba dára, ṣé bá ṣe jókòó ni tí àrẹ̀mọ tí ó sì kúrò láàfin tá à ní rí.
Lórí àpáta tòru ó ṣòṣì ní lẹ́nu, ó buyọ̀ sí i.
Wí mo ní kì í gbọ́ kì í gbà ni kò ní í gbà, ṣùgbọ́n ẹnu mi ń rùn níwájú yín. Ṣé ó ti wá gbọ́ báyìí?
Ẹ dákun, kí ló wá lẹ́nu pé kò gbọ́ kò gbà? Ẹ ṣe Fèmí àtọ́bá dára lẹ̀.
Ẹ ṣe sùúrù, okun ewu ruru káwa ruru, kábíyèsí náà ń gbìyànjú. Kò sẹ́ni tọ́rọ̀ àrẹ̀mọ òbomi tútù sí lọ́kàn.
Ìyàn rẹ kó sọ̀yànnà kó mọ̀ bá lẹ́ni ọba wò ó, sọ fún ìjímèrè rẹ kó sọ gígùn kó mọ̀ bá gungi aládìí.
Panu rẹ mọ́ Àbẹ̀ní níwájú èmi ọba dára nígbín rẹ ti ń lérí fùrùpọ̀pọ̀ fùrùpọ̀pọ̀. Kí ni ìgbín rẹ ò fi ṣègbéṣe? Ṣèbí alẹ́ ni nígbà tá a lérè sá, ta ní jẹ́ fi kéńké kankan lójú? Ó mọ̀ pé òkè ní ó dúró, igbó ò gbọ́dọ̀ dúró ni. Igbó tó bá dúró ajóná tagbátagba.
Bó ló ṣe sọ̀rọ̀ báwọn? Bíi ti bó.
Ọ̀rọ̀ wa dáadáa lọ sọ lẹ́nu tọ́ba rẹ̀ ń bọ̀ sòótọ́ ọ̀rọ̀ tọ́rọ̀ bá ti wà rí bá sọ ẹ̀kọ́ tó wájú kábíyèsí.
Ṣé ntífá wílẹ̀ fẹ́ ń padà ní àbíbó? Ifá gidi kan nífa tó dá láàfin o.
Tó ń sọ kò rí bẹ́ẹ̀ lóòótọ́, tó ń sọ ọ̀dà náà sì ní fáwí, ṣùgbọ́n bá a bá rán ní níṣẹ́ ẹrú ọyẹ́ àfitọ́ máa jẹ́ ẹ̀.
Now showing on Movie Pinnacle.
Ìjàmbá ló ń bí ìyọnu o. Èjì mi. Ohun sáláìmọ̀ kan fi ń ṣera ẹ̀ ló pọ̀. Àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú a ò lè wí.
Ó yẹ kó mọ̀ pé ẹni abíire orí ìlú látàárọ̀ ó ṣe ń bọ̀.
Ẹ má bínú sá, èmi àti àwọn ọ̀rẹ́ mi la jọ lọ wo ọ̀rẹ́ wa kan tára ẹ̀ ò yá.
So báwo wà ní ṣe ti wà okay?
Ó ti ń feel better sá.
Okay. Then Kasali ní òun dúró díẹ̀ for a very long time. Ó ń pe nọ́mbà ẹ̀, fóònù ẹ̀ ò wà reachable. Ló dé?
Mo ní flat battery ni, then mi ò rántí mú power bank mi kúrò nílé.
Wọ́n máa gbàgbé àti mú dání náà. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, so when you now leave it at home, kí ló ń ṣe? Useless ni na. Anyway, wà. Ó yàtọ̀ bó ṣe kúrò lẹ́kọ̀ọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni sá. Àwọn ọ̀rẹ́ mi ló sọ pé mo yìí máa ń múra ẹ̀ pé kí n try láti change dressing, so àwọn ló bá mi ṣe gbogbo nǹkan tẹ̀lé rí.
Mo like ẹ, mo like ẹ. Ó jẹ́ kó fine sí i.
Thank you, sir.
Àmọ́ ṣe rí ìmúra tó mú lé mi, àkóbá ni o, àkóbá tó dáa. Yeah.
So kí lẹ tí wàá jẹ sá?
Bó ti fi mọ sẹ́nu mi tó tẹ̀ ṣe ní ìṣọ̀rọ̀ oúnjẹ báyìí, oúnjẹ ẹnu ló sáré.
Bẹ́ẹ̀ni sá.
Oúnjẹ ara rẹ̀ ni wọ́n báyìí. Lọ sókè kó lọ. Ó yé àbí?
Okay, sir.
Ah, Ọlọ́run, Ọlọ́run ṣe o. Ah.
Ọdún Ẹni ò ṣe rẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ooo. Bí àdánwò ni. Bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́. Bí ọ̀rọ̀ ọ̀fà lórí. Bí ọ̀rọ̀ ọ̀fà lórí o. Kò gbà gidi. Kò gbà gidi. It is a matter of the heart. Ẹgbẹ́ ẹyẹ ló yẹ kẹ́yẹ máa tẹ̀lé. Owó lè rà fẹ́ o rárá. Orí oko ikún nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Hey baby.
How far?
So, o ì tiẹ̀ tí bẹ̀rẹ̀ rárá.
Ah, ti like oúnjẹ jù. Tó bá ti lè rí oúnjẹ báyìí, ara ẹ̀ máa máa gbọ̀n ni. Jẹ́ òòrè.
Ẹ ṣé, ẹ ṣé. Ṣé mo ṣe wá like oúnjẹ yẹn nísìnyí àbí tí mò ń feel hungry, ṣé mo wá wà at fault bẹ́ẹ̀?
Ok, mo mọ̀ pé ibi tí ń pa ẹ́ lóòótọ́, but ìwọ náà rí pé mo ṣẹ̀ṣẹ̀ dé látọjà ni. Bóyá kí n bẹ́ẹ̀ blend food, kò tẹ̀ ṣe kọ́kọ́ fi yẹn step down and then wàá jẹun tó ń jẹ bá jiná.
Well, that sounds nice in my ears.
Ti like oúnjẹ jù.
Oh. Firstly, má bínú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan.
There's no problem. Mi ò bínú.
Ìfẹ́ tí mo ní sí ẹ ló lè fà. It's because of the love I have for you. Eh? Ṣé o tiẹ̀ ní feelings for me rárá ni? Débi pé o máa nífẹ̀ẹ́ mi.
I love you and you know it. It's just that.
It's just that what?
Kò lè work.
So what is there? Kí ló wà bẹ́ẹ̀ tí ò fi lè work? Ó nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́. Kí la tún wá? Kí ló tún kù?
You know I love you. But Chief ò lè jẹ́ kó work. Besides, I'm getting married to him soon.
Chief, here we go again. Chief, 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 Chief. Orin Chief là ń kọ lójoojúmọ́. Why? Somebody that doesn't love you? Somebody that doesn't have an iota of feelings for you? He's stopping the love between us. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹni tí ò tiẹ̀ care about you, tí ò ní feelings kankan fún ẹ. Tell me, does he even know your best color? Does he know the things that you like? Does he know the places you love to go and have fun? Does he?
Please.
Why? Why would somebody like that be stopping the love between us? Why?
You know what? Let's leave this for another day. Jẹ́ kí n tètè máa lọ.
Tinúkẹ́, Tinúkẹ́, Tinúkẹ́.
A máa sọ níjọ́ mi. Jẹ́ kí n máa lọ.
Tinúkẹ́.
Ikún nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó lọ gbìn gbàdo sí.
Tinúkẹ́.
Whatever comes too cheaply is sure to work unsatisfactorily.
Ọlọ́run, ṣé bí mo ṣe máa máa bá ìgbésí ayé mi lọ lélẹ̀? Ẹni tí mi ò nífẹ̀ẹ́ tó wà ń fojoojúmọ́ gorí mi. Lẹ́yìn kó fún mi lówó, kó ra nǹkan fún mi. Kò sí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ olólùfẹ́ méjì láàárín èmi àti ẹ̀. Bí ẹ̀dẹ̀ ló dẹ̀ fi gbogbo ìgbà lò mí bí omi òjò. Ṣé bí mo ṣe máa máa bá ìgbésí ayé mi lọ lélẹ̀? Unlike Adédèjì mi. Dèjì múnú mi dùn. Kí n tó ní mo fẹ́ nǹkan, ó ti ṣe fún mi. Dèjì mọ̀ tọ́jú obìnrin. Dèjì mọ bí wọ́n ti ṣe ń pẹ̀tù sí èèyàn lọ́kàn.
Dèjì fìfẹ́ hàn mí. Bàbá ń báyìí. Ojoojúmọ́ nífẹ̀ẹ́ Dèjì fi ń pọ̀ sí lọ́kàn mi. Adédèjì ọkọ mi. Yàtọ̀ sí bàbá arúgbó ilé tó kò ń lóyàn nílò omi ojú.
Tinúkẹ́.
Tó ti gbé ṣe ẹdẹ wọn máa kanlẹ̀kùn kanlẹ̀kùn bí kíni. Sáà. Sáà.
Ó dẹ̀ jó. Ó lè ṣe.
Inú lọ mi ní sá.
Inú ń lọ ẹ̀. Ó wá jókòó sí yàrá bí ó yẹ kó sábà mi kó lo oògùn náà. Máa bọ̀ kí n lọ fún ẹ lóògùn tó wà yàrá mi jàre.
Mo ti ẹ̀ lóògùn kan bí ẹ̀ tí mo fẹ́ lò. Òun ni mo ń try láti wá kó tó di pé mo gbọ́ pé nǹkan lẹ́kùn sá.
Ṣètò àrí ń sìn.
Máa rí sá.
Wá lọ lo ti yàrá mi.
Mo máa rí eléyìí.
Ok, alright, lọ lo.
Ok, ẹ má lọ, máa wá bá yín.
No, àìrọ̀ máa dúró dẹ̀, sáré lọ lògùn ẹ. Tó bá ti lò ó níbí, wàá lọ sùn sí yàrá, á ṣiṣẹ́ dáadáa. Tó bá lè ṣiṣẹ́ tán, ah ah, mo ò lè fi mílẹ̀ ní yàrá lásán. Pẹ̀lẹ́, sáré lọ lògùn pẹ̀lẹ́. Lọ lògùn ẹ, wàá lóde ẹ̀. Àbúrò ẹ lògùn ẹ. Báwo ni? Ah, ah. Kí ló ṣe tí inú ẹ̀ ṣe ń rẹ náà?
Bẹ́ẹ̀ni sá, ó ṣe lọ.
Ó yẹ kó ti lọ náà, ó yẹ kó ti lọlẹ̀. Bóyá oògùn tó lò ẹ́ náà ṣe mo sọ fún ẹ. Mo ní kó lo oògùn níbí, á lo oògùn níbí sọ́dẹ̀, lóògùn tó wà òkè bí.
Ẹ mọ̀ pé torí pé mo ti lo oògùn lọ́dọ̀ mi tẹ́lẹ̀, so mo feel pé oògùn yẹn ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀ bọ̀ ni, but mo believe pé with time inú rírun yẹn máa lọ.
Á lọ, ṣùgbọ́n ó slow ni. Oògùn tèmi máa fast, tí bá yẹ pé oògùn tèmi lò lò ní ó máa fast. Oògùn tó ń ṣe Yorùbá ti wà ní mood.
Ẹ mọ̀ pé mi tún lè lo eléyìí mọ́ nsìn kó má lọ di overdose. Mi tún lè, with time ó máa lọlẹ̀.
Kí ni ilé ti lọ jàre pẹ̀lẹ́.
Ohun tó jọ wọn la fi ń wéhùn epo ẹ̀pá jọpọ̀ sí ẹ̀ lérí.
Kí ni mo ṣe fún yín?
Ó ṣe nǹkan kan. I just wish this can go on forever. I want to spend the rest of my life with you, Atinuke.
Kò ń ṣe pé kò wù mí náà. Ó wù mí kí n jẹran fẹ́ pẹ́ lẹ́nu. But mo fọ̀nà fún chief ní jẹ́.
Kí ló wá rò pa lè ṣe báyìí?
Kò yé mi náà. Kò yé mi rárá.
Ẹ ò rán àdán ẹ̀fọn bẹ̀ṣẹ̀ bọ̀. You make use what you can find in your hands. Kárìn kápọ̀ iyẹ̀ni yẹni.
Láyé láyé kò lè ṣẹlẹ̀. Mi ò ní mọ ọkọ ọmọ kémi tún máa lè ọmọ mọ́. Láéláé kò lè ṣẹlẹ̀ o. Kò sí ní tó jọ.
But mami, ó yẹ kẹ́ lè máa ro tèmi náà mọ́ tiyín náà. Ẹ́.
Ẹ wá gbà. Ro tiẹ̀ mọ́ títa ni.
Ó ti gbàgbé gbogbo oore tí ṣífù ṣe fún wa ni. Ládùúrú oore tán ṣe fún wa yẹn, àwa mójú olóore àfigúngi. Kò lè ṣeé ṣe. Tí wọ́n bá sọ wípé ò ní moore, èmi ò ní ya aláìmoore o. Mi ò lè ya aláìmoore rárá. Ó mọ rí oore tí ṣífù ti ṣe fún wa ni. Ó mọ tán ti gbé nínú ọ̀rọ̀ wa, pàápàá jùlọ nínú ọ̀rọ̀ tiẹ̀ fúnra ẹ̀. Ó wá fẹ́ fojú olóró gúngi. Láyé kò lè ṣẹlẹ̀.
Nǹkan tẹ́ máa ń tẹnumọ́ náà lélẹ̀ ẹ́, nǹkan tẹ́ máa ń tẹnumọ́ gbogbo ìgbà náà lélẹ̀ ẹ́, kí ló ṣe téèyàn kò ṣe rí? Ẹ wò màmí, ṣe bí ìdùnnú mi ló yẹ kẹ́ máa wá ẹ, kò ń ṣe gbogbo eléyìí tẹ́ ń sọ yìí náà ẹ jẹ́ kí n tẹ̀lé nǹkan tọkàn mi fẹ́.
Kò má wulẹ̀ rojọ́ jù. Tán bá ju abẹ̀bẹ̀ mi kíní ìsókè nígbàgbà, ibi pẹlẹbẹ òun ló máa fi lélẹ̀. Ṣífù ni o, lẹ́yìn ṣífù kò sẹ́lòmíì mọ́.
Ọjọ́ orí mi. Gbogbo ìgbà tí wọ́n lọ.
Ọ̀rẹ́ mi kú jókòó.
Èmi nìyẹn.
Gist mi, ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Babe, ọmọ mi ìjẹ́rú ayé yẹn rí láyé mi.
Ṣe láì.
Mi mọ̀ pé irú ọkùnrin bíi Wálé ṣì wà o. Èmi máa ń believe pé gbogbo ọkùnrin bákan náà ni wọ́n ni, but see this guy is so different. Ọmọ, hey! Tó bá continue báyìí, mo ti dé final bus stop ní ẹ o. Mi ì lọ anywhere mọ́.
I'm so happy for you. Congrats. Ah!
Thank you.
Lágbára Ọlọ́run, dúdú lọ́sàn máa so. Bá a ti fẹ́ kó rí báyìí, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí.
Àmì o. Ah, ó ti sùn. Ẹ̀hẹ́, ká má fọ̀rọ̀ lọ sọ̀rọ̀. Àwọn mọ́mì.
Wọ́n sì ń lé, wọ́n ti jáde.
Àyà mi padà wá gbọ́, àyà mi padà wá gbọ́. Mo rò pọ́n wà lókè ni.
Wọ́n ti jáde tí wọ́n.
So, alpha, ọ̀dọ̀ mọ́mì tó lọ.
Ọ̀rẹ́ mi, ẹja ni.
Ẹja. So, omi ìpè mọ́mì ò gbà.
Ọ̀rẹ́ mi, mọ́mí ò gbà o. Wọ́n sì tutọ́ sókè báyìí, wọ́n fojú gbà. Wọ́n ní tá a bá ju abẹ̀bẹ̀ àwọn sókè ní gbàgbà, wọ́n níbi pẹlẹbẹ báyìí ló máa fi lélẹ̀. Orin tí mọ́mí mú bẹnu ni pé olóore mi ni chief, olóore mi ni chief. Ọ̀rẹ́ mi, tí bá ní kò sú mi, irọ́ ńlá ni mo pa o.
Olóore ni chief. Àwọn olóore ni chief. Mọ́mì yẹ kán wo àlàáfíà tiẹ̀, safety ẹ̀ ló yẹ kí mọ́mì wà after. Kò ń ṣe pé oore tí chief ṣe wọ́n. Àìmọye èèyàn ló ń ṣe èèyàn lóore náà. Èwo ní kí chief ṣoore kọ́dẹ̀ lóṣòtì. Àwọn ò ṣe gbà pé Ọlọ́run ọba òun lọ́bọ ẹlẹ́san.
Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Ìyẹn ò sínú dictionary chief o. Ọ̀rẹ́ mi, kò sí bí mi ò ṣe try láti convince mọ́mí tó. Gbogbo ọ̀rọ̀ tí mọ́mí ṣáà ń sọ ni pé àwọn ò ní mọ́kọ mọ́, káwọn tún máa lé ẹ̀. Ọ̀rẹ́ mi, ó ti sú mi pátápátá. Tí n bá ní kò sú mi, irọ́ ńlá ni mo pa.
Jọ, orí wo la fẹ́ kọ sí gbẹ̀du eléyìí? Torí ó ti sú mi o. Emotional abuse yẹn ti pọ̀ jù. I don't understand.
Ọ̀hún kọ́ mi mò ń ṣe o, torí mo tiẹ̀ ṣe wà yìí, kò yé mi.
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ o, bí àdánwò ni. Bí àdánwò.
Oh, babe.
Yes, dear.
I'm ready. Let me come on, go and drop you.
I'm not going home.
Kò yé mi.
Mi ò lọlé o. Bíbá yìí ni mo fẹ́ sùn sí. Or don't you like it?
I mean, I would love that. But Chief ńkọ́? Tó o bá sùn lé lálẹ́ yìí, I mean, I don't know what could happen.
Tá bá dé bridge yẹn nílé, a máa cross ẹ̀.
Okay. Tẹ́ bá dé bridge yẹn nílé, sounds great. It sounds, I mean, it's like it's in my favor.
Really?
Yes, you're gonna be here all night, baby. That is going to come. Come on, baby. Come on, baby. Come, come, come on, stand. Come on, let's go inside.
All right.
Nbo ló ti ń bọ̀? Question tí mo béèrè lọ́wọ́ ẹ̀kọ́ yẹn. I said, where are you coming from? Láti àná ló ti jáde kúrò nílé. You're just coming in. Mo ń béèrè pé mo ló ti ń bọ̀, orí kí n má bínú. Dá mi lóhùn tó ti ń bọ̀. I want to know níbo ló ti ń bọ̀. Ó lè sọ̀rọ̀ ni. Níbo ló ti ń bọ̀? Question, mo ń béèrè question lọ́wọ́, níbo ló ti ń bọ̀?
Ẹ má bínú sá.
Mo ń béèrè ọ̀rọ̀, níbo ló ti ń bọ̀?
Ọ̀rọ̀ ìfẹ́ o, bí àdánwò ni. Bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ bí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ọ̀fọ̀ lórí o. Kò gbàgídí. Kò gbàgídí. It is a matter of the heart. Ẹgbẹ́ ẹyẹ ló yẹ kẹ́yẹ máa tẹ̀lé. Owó lè rà fẹ́ o rárá. Orí oko ikún nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó lọ gbìngbàdo sí. Whatever comes too cheaply is sure to work unsatisfactorily. Orí ìfẹ́ nílẹ̀ o, kó tó dára délé ọgbọ́n. Àbọ̀ bá máa jẹ́ ọ̀ṣàkà, ó wá jẹ́ ọ̀ṣàkà. Bó bá máa jọ òṣòkò, kí ni ṣe tó jẹ́ òṣòkò? Ọ̀ṣàkà ń ṣọkọ ọmọlúwàbí o. Ẹ o. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ o. Bí àdánwò ni. Bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́. Bí ọ̀rọ̀ ọ̀fọ̀ lórí o. Kò gbàgídí. Túláàsì. It is a matter of the heart.
Wow, this hair is fine.
You like it?
No, I don't like it. It's nice, but I'm thinking maybe I should go for this.
But I think this would look very well on you. I mean, tá bá tún wá lọ rí tó tún jẹ́ long. I like this. Nice.
Ah, Tinúkẹ́! Tinúkẹ́!
Ẹ kú iṣẹ́, madam.
Àríran sir.
Àwọn tó jáde, ṣé ìgbà àkọ́kọ́ tó máa wá síbi lélẹ̀?
Ah, regular customer mi dáadáa. In fact, mo tiẹ̀ like uncle yẹn because the rate tó fi love ìyàwó wọn. Ah, wọn ṣe máa wá bíbà yìí, wọ́n máa ń rarun fún ìyàwó wọn dáadáa. Ṣé kò sí sà?
Ọkọ àti ìyàwó ni wọ́n.
Ah, ọkọ àti ìyàwó ni wọ́n. Ah, regular wa ni wọ́n ń bíbà yìí. Yes.
Ẹ ò rán àdán ẹ̀fọ́ ń bẹ̀ṣẹ̀ bọ̀. You make use what you can find in your hands. Kárí kápọ̀ ìyẹnì yẹnì. Kì máa í ṣe bí ìtọ̀nà ọ̀run. Bí a kò bá torí iṣu jẹ́pọ̀, a lè torí epo jẹ́ṣu. Ẹbí tí ìfẹ́ kọ́, aṣọre ló ṣòtì bí ẹni ò ṣe rà. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ o. Bí àdánwò ni. Bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́.
Ta lọmọkùnrin yẹn?
Bí ọ̀rọ̀ ọ̀fọ̀
No, mo ń bèèrè lọ́wọ́ ẹni, ta ni ọmọkùnrin tí mo rí wà tí ẹ yẹn? You can explain. So ìlànà tó ń ṣe nìyẹn sìn. O ti gbégbéra nù. Àbí? Àtò ẹ tì. Ó ti yé mi. I understand vividly well. Mo ti dàgbà jù fún ẹ, mo darúgbó. Èmi ò lè perform dáadáa mọ́, àbí? Òun wá ẹlẹ́jẹ̀ tútù, you are looking for a small boy. Àbí? Ìwọ pẹ̀lú ọkùnrin mi.
O tún wá délé, o tún wá sọ pé you can explain. You can explain what? No, tell me what you want to explain.
Bó o bá máa jó ṣoko, kí ni ṣe tó jẹ́ òṣoko? Ọ̀ṣàkà ń ṣoko ọmọlúwàbí o. Ẹ o. Ọ̀rọ̀ ìfẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ o. Bí àdánwò ni. Bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́. Bí ọ̀rọ̀ ọ̀fà lórí o. Kò gbàgídí. Túláàsì
It is a matter of the Ẹgbẹ́ ẹyẹ ló yẹ kẹ́yẹ máa tẹ̀lé.
heart. Ló yẹ kó máa fọwọ́fà ló ń bí ìjàmbá, ìjàmbá ló ń bí ìyọnu o.
Èjì mi.
Ohun sáláìmọ̀ kan fi ń ṣera ẹ̀ ló pọ̀.
Èjì mi.
Àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú, a ò lè wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀.
Ta ló wà nílé o? Wọ́n ṣe tó máa ṣílẹ̀kùn lè náà máa dìbọn oníranú. Ta ló wà nílé? Hello? Hello? Àwọn àgbà kí alẹ́ tó máa ṣílẹ̀kùn lé. Ah! Mo gbé. Ṣé nígbà mi?
Deji! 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 Deji!
Ọmọ fún mi kí n rèdí bídí ò bá ṣe rè ká gbọ́mọ fọlọ́mọ.
Èjì mi.
Mi ò wáyé ẹjọ́ tó fi ra ẹ̀ fọ́kọ mẹ́fà.
Èjì mi.
Ìgbà wo náà ni ò wá padà rojọ́ o àbẹ́ òrí.
Èjì mi.
Ẹni lẹ́kùn méjì àfìgbà tó padànù. Ẹni máa kíbò sí ọ̀rọ̀ tí pa bàbá ẹ̀ jẹ́ abẹ́ ọ̀ráyé. Ohun tá ò ní jẹ́ tàwa ń firun mú. Àbámọ̀ tí wàá gbẹ̀yìn ọ̀rọ̀ mi ò wáyé ẹjọ́ jogún òfo. Àfọwọ́fà ló ń bí ìjàmbá, ìjàmbá ló ń bí ìyọnu o.
Èjì mi.
Ohun sáláìmọ̀ kan fi ń ṣera ẹ̀ ló pọ̀.
Èjì mi.
Àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú, a ò lè wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀.
Èjì mi.
Ọmọ fún mi kí n rèdí bídí ò bá ṣe rè ká gbọ́mọ fọlọ́mọ.
Aláì kálá gùn irú pé gbogbo yẹn kò lọ ká ló bá wí ni èmi ò mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe lélẹ̀ náà, ẹ sọ fún mi náà.
Ọ̀gbẹ́ni, kúrò lórí ẹ̀, kí ló ń ṣe ẹ̀ náà? Aṣọ́mọdéjì jù mí lọ ni. Ṣé bí mi ni mo mọ̀? Èmi àti ẹ̀dá ìdàrà jọ máa ń ṣe business papọ̀. Ṣó mọ ni? Ṣó wọ fúnra ẹ mọ iye èèyàn tí Dèjì ti pa ni? Ṣó mọ iye èèyàn tí Dèjì fúnra ara ẹ̀ tó ti tọwọ́ Dèjì kú ni? Àìmọ̀ èèyàn tó ń fúnra ẹ̀ ti pa. Èèyàn wá sọ fún mi lójú mi pé bí mo ṣe wà ẹ́, ipe kémi àtòun jọ kọ, ipe kí n wo àrà tóun lè fi mí dá. Mo dẹ̀ mẹ́ni tí mo ní, mo mẹ́ni tí mo ní pé tí mo bá filẹ̀ bí mo ṣe wà, mo lè má dọ̀la. Òun ló jẹ́ kémi yá ọ̀rọ̀ Yorùbá yìí pé ẹni tó bá yára òun lògùn ń gbé. Òun ló jẹ́ kí n ṣe kinní yẹn fún.
Ó ti yẹ.
Wàhálà yìí no supposed to be so na ti jọ wà pẹ̀lú bọ̀bọ̀ yìí náà.
Ọ̀gbẹ́ni, kúrò lórí ẹ̀. Ah, kí ló ṣe ẹ́ gangan? Ṣé mi lọ ga ni àbí wọ? Wetin dey worry you? Báyìí kí ló bí mi o? Tí ló bá bí mi o mọ tí mo lè ṣe o. Ọ̀gá ní story.
Fọ́kàn mẹ́fà. Èjì mi. Ìgbà wo náà ni ó wá padà rojọ́ o, àbẹ́ òrí. Èjì mi. Ẹni tó ránṣẹ́ sọ̀rọ̀, ẹ ò rí bó ṣe bá ẹ̀sùn lọ́wẹ̀. Ẹni tó dùbúlẹ̀ nílẹ̀ kì í rẹ́ ṣubú, ogun ìjàkadì ló ṣe. Onígẹ̀gẹ̀ filẹ̀kẹ̀ dópò, Àdàmú fi sáré gbẹgbẹ̀ta. Ó kúkú sàn ó sàn káwí ojú kákú lọ. Àfọwọ́fà ló ń bí ìjàmbá.